مجيري بصلاتي على السراج المنير.
Àfáà wa Sẹ́ńgẹ́ni.
إنني خائف كئيب عزين.
Àfáà wa Sẹ́ńgẹ́ni.
أن أصلى بحر نار سعير.
Báwo ni wọ́n máa dára lára ẹ̀yin méjèèjì? Ìwọ ò ní rí tiẹ̀ lò, wọ́n máa lọ wọ àwọn tí ń lò ní.
أكرمكم الله.
Kì í ṣe pé ọmọ kéwù, ọmọ kéwù, àwọn Ọlọ́run parẹ́ máa la ni. Máa lọ wòran àwọn tí mo tán náà tí wọn. Èmi ní ń tàn án. Irú àwọn ènìyàn wà mọ̀rọ̀ sọ wa ní àbá kan kọ́kọ́ pè ní kò mọ̀rọ̀ sọ. Wọn ò sì fọ̀rọ̀ lọ́wọ́ ládùúgbò yín. Ojú kan tó ọmọ wà òun náà lọ wà. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ wo kí lọ lọ́hùn. Ọlọ́hun. Ara wa náà lẹ́yìn tí rọ́lọ́hùn ẹ̀ lè rí. Ọlọ́hun ò ṣe é rí.
الله.
Kò ṣe é rí. Bàbá Ajákàndé, Ọlọ́hun ò ṣe é rí. Ẹnu tẹ́dá ọ̀sẹ̀ náà ní pé kó ṣe dáadáa. Dáadáa bàbá wa Lateef Jákàndé ilẹ̀ yìí jẹun.
أكرمكم الله.
Àáfàá wa Síngini, bàbá tó bí wọn ọ̀rẹ́ bàbá mi ni. Bàbá yẹn dá púpọ̀ o. Gbogbo dáadáa tí bàbá òun ṣe, Ọlọ́run wá yọ lára àwọn àáfàá Síngini àtàwọn yòókù rẹ̀.
أكرمكم الله.
Nítorí ọba ṣe lọ́mọ rí ọ̀jẹ̀. Bàbá wa Jákàndé, bẹ́ẹ̀ bá tún lo kùtẹ́ tún wà yìí tán, omi tẹ̀ ń bá tún wá, bàbá ti ṣiṣẹ́ ìkàlẹ̀, ẹ̀yẹn sá máa pe Ọlọ́run, Ọlọ́run máa fi lè yín lọ́wọ́ báyìí.
آمين.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
آمين.
Bàbá yín ṣe dáadáa ní Lagos State yìí pọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ nípò, ẹ̀yin tẹ́ ń bẹ nípò, inú mi dùn tẹ́ ń bẹ ní. Bẹ́ẹ̀ bá lóko yín dáadáa, àwọn ọmọ yín ò jẹ́.
البر يبقى ولو قد مات صاحبه.
Bàbá Ajákàndé, ẹ̀yin tẹ́ dábàá máa ṣe kọ́ máa ṣe èso. Mo mú ọkọ yín o, àmọ́ bàbá Jákàndé náà ní ẹ̀jẹ̀ bàbá Jákàndé náà ní. Ìtọ́ àwọn oògùn bàbá Jákàndé náà lójókòó yìí.
البر يبقى.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ di ipò mú láyé lónìí. Báwọn ọmọ àwọn ọmọ ṣẹ́ yín tí wọ́n bá benefit lára yín, ẹ lè pàdé Ọlọ́run dáadáa.
البر يبقى ولو قد مات صاحبه.
Àwọn tó gba òmìnira orílẹ̀-èdè Nàìjíríà, oore ni wọ́n ṣe wá, ẹnu ọkọ̀ tí wọ́n sọ wá ní ọ̀dà. Àwọn tó gbòmìnira tó gba kíní kan òmìnira tó gbà fún Nàìjíríà, wọ́n ti ṣe wá lóore gan, Ọlọ́run bá a kẹ́ wọn. Ẹnu ọkọ̀ ni wọ́n ṣe mistake lára orúkọ, ẹnu ìyàtọ̀ lọ́gbẹ̀yìn orúkọ wa, ìyà náà tán lára wa lónìí.
البر يبقى ولو قد مات صاحبه.
Amẹ́ríkà, wọ́n wo tí wọ́n ní Amẹ́ríkà, bí wọ́n bá sì jí tí wọ́n bá nà á ní God bless America. Canada sọ tiwọn ní Canada. Spain sọ tiwọn ní Spain. Wọ́n ní ká fáwọn àgbọ̀n máa wọlé. Alẹ́ adabi àyìnbó rẹ́dọ̀ alẹ́ adabi wàá jòkó láyé mi bí mo fi tábìlì àdábì bẹ̀ ọ́ lọ́jọ́ èmi mo fún ọ jókòó mẹ́.
البر يبقى ولو قد مات صاحبه.
Bàbá Ajákàndé ló jókòó tì wọ́n, bàbá Ajákàndé ló jókòó tì wọ́n. Ẹ̀ ní jọ̀rọ̀ mi ọ̀pọ̀ àtọ́ mọ̀rọ̀ sọ dáadáa ni wọ́n ti ń dé yìí.
Allah.
Àáfàá wa tó pè wá, fọkànbalẹ̀, ò ní nájà bànújẹ́.
آمين.
Bọ́bá di ọdún mi tó bá fẹ́ ṣe ọ wà sọ fáwọn tọ́lọ́ bá ní orí pèpè aago 2 làfóòsì wá ṣe o, àmọ̀ retí bó ti wí nù.
أكرمك الله.
Àwọn náà gbogbo wọn náà ń gbọ́. Ẹ máa bọ̀, ẹ̀yin ni ó sì wa, Ọlọ́run jọ dáa fún yín.
آمين.
Ẹ̀mí yóò sì gun ẹ̀ní ráre. Ọlá àwọn tó bí àwọn làrí Ọlọ́run tó wọ́n jòkó yìí.
آمين.
Ẹ lọ jòkó lẹ̀, ọba dojú mẹ́wàá fi sago 2. Ẹ rí kíní ní ti ń bọ̀ orílẹ̀ Òṣòdì, ibẹ̀ ó kú débi pé àwọn ti fi tiwọn sí pé aago 2, aago 1 Buhari bẹ̀rẹ̀ wá sí. Ó ti wá kún kalẹ̀. À ń débẹ̀ wọn ọ̀jà waste time kankan tó yẹ mi ń kájú bíbá yìí. À ń kájú bíbá yìí, bíbá yìí pé ah, àfa yìí ẹ má jẹ́ ń sìn wọ́n bíbá yìí. Ẹni wọ́n bá ń pè yìí wọ́n ti ń pè wá yìí àfi kó mú tẹ̀sùbá torí pé kì í dalẹ̀.
كرمك الله.
Ẹ̀wọ̀ ìjọsìn ti ń jáde mọ̀dá tó wó lẹ̀ ẹ̀ máa gbowó ẹ̀ tó lọ wá sí. Àwọn kan bú wa, gbogbo àwọn tó bú mi tí wọ́n ń gbowó nísìnyí ó di gbárùkì àmọ́ ẹ sí àgbákò èmi pẹ̀lú yín.
البر يبقى ولو قد مات صاحبه.
Bàbá Jákàndé, ọ̀dọ̀ yín orin wọn yín ló bá wí o.
البر يبقى.
Oore tí bàbá yín ṣe Jákàndé, oore tó ṣe ló reflect lára tí.
البر يبقى ولو قد مات صاحبه.
Bàbá Jákàndé tòní tànà ti lọ, àmọ́ oore tí tànà ṣe lẹ́yìn jẹun. Kéèyàn ó ṣoore bó ti wù kọ́ pẹ́ tó kọ́ra kẹ́ni ó ṣoore ti kú. Oore yẹn ò lè mú ò lè bẹ́ẹ̀rì ẹ̀, àìlè bẹ́ẹ̀rì ẹ̀ lẹ́yìn fẹ́ ń gbàdúrà yìí lónìí.
البر يبقى ولو قد مات صاحبه يجزى به كل يوم وهو في القبر.
A máa sẹ́ àbáwá sí ngẹ́ni akaramakala, a máa sẹ́ lẹ́sàn-án ni. Ojoojúmọ́ ní ọmọ àgbà.
وهو في القبر.
Òun sì ní bẹ́ẹ̀ nù sàárè yìí, bàbá Jákàndé Abdulateef bẹ́ẹ̀ nù sàárè nísìnyí, ọmọ ní gbẹ̀sẹ̀ láyé.
أحسن إلى الناس.
Gbogbo yóò tó lè jẹ́ ọ̀gá lọ́ba jẹ́, pàmsẹ̀kì lọ́ba jẹ́, òun yóò wò lè jẹ́ ọmọ máa fi ṣe rere.
أحسن إلى الناس.
Má ṣe dáadáa sáwọn èèyàn.
لا للمدح والسلف.
Wọ́n bá wọn sọ̀rọ̀ náà má lè ti pé ẹ̀ ṣe mà, Your Excellency, Her Excellency, His Excellency, ẹ̀ ṣe má lè ti o ṣe ojú ta fún ọ sóò dúpẹ́, etí ta ni ọmọ function sóò dúpẹ́, ẹsẹ̀ ta ni ọmọ function sóò dúpẹ́. Níjọ́ Ọlọ́run kó gbogbo ẹ̀ tí ń sọ́pọ̀ mọ́ra wọn nínú gbòdùwọ́ wà. Where are you by then?
أحسن إلى الناس لا للمدح والسلف.
Gbogbo yóò tẹ́ ẹ lè jẹ́ bẹ́ẹ̀ nìkan bá ti mọ pọ́nkálá lára rẹ̀ báyìí, Ọlọ́run ò sóore fún un. Àfáàrí lọ gbogbo owó tẹ́ ẹ lè jẹ́ láyé, jókòó lẹ̀ dáadáa, jókòó, àlùbáríkà rẹ̀ ọ̀pọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá gbọ́ wá sí ntọ́lọ́mùbá ni ẹ jẹ́ láyé, ẹ jẹ́ àwọn èèyàn benefit lára yín, ẹ jẹ́ wọn ó jẹ́ èèyàn lára yín. Ẹ̀ ń sọ fún ọba Jàfó lánàá tá à ń bẹ lọ́dọ̀ ẹ̀ oníbẹ̀ẹ́kùn ọlọ́ba tí ọba jẹ́ káwọn olóyè rẹ̀ ọmọ gbádùn tóun nìkan kàn ń dé owó mọ́lẹ̀ yóò jẹ eré ibú ìyanu sàárè tó tọ́jú gbangba wájú Ọlọ́run.
كرمكم الله.
Bẹ́ẹ̀ bá ti ń rí réèkì ẹ máa fáwọn àjòyè. Bẹ́ẹ̀ náà lẹ́yìn ọ̀gá tẹ̀ ń bẹ lọ́fíìsì, bẹ́ẹ̀ bá ti ń rí fìyàké sá. Àwọn dírẹ́bà yín omi ìbímọ jù yín lọ́nu dírẹ́bà. Ọmọ dírẹ́bà mi mẹ́sàn-án ni ọ̀gá rẹ̀ tí ń wà mélòó ló bí mẹ́ta. Yóò sì jòkó nu mọ́tò ni obìnrin lọ̀gá wá wá, ó sì lè gẹ́gẹ́ bí aago 11 alẹ́ kọ́kọ́ tó kù lọ́dún obìnrin tó wá wá. Òun náà sì bímọ, àwọn máa ń retí ẹ̀ ńlé. Yóò sì jòkó kanú ọkọ̀, yóò sùn lọ́nbẹ̀. Ọ̀gá náà ni ó kan gíláàsì tó bá dé wáyé pé yóò sọ ẹ̀ka sọ ẹ̀ka sọ yóò àsínà. Kí ló rí lára rẹ̀? Sọ́ra lẹ̀ lára ẹ̀, sọ́ra búlọ́ọ̀kù lára ẹ̀, sọ́ra granite lára rẹ̀. Kí ni tó rí lára rẹ̀? Bí ọba ti rí gbogbo nta kàálẹ̀ yìí kóun ló pe Ọlọ́run lára ọ̀gá mi mo ti rí ọ̀gá ọ̀wáyé rẹ̀.
أحسن إلى الناس لا للمدح والسلف.
Àwọn àfáà àwọn aráyé wa wọ́n kọ́ wa ń kéwú títí oúnjẹ àárọ̀ sì dóúnjẹ yóò sì di ìrọ̀lẹ́.
Wọ́n fẹ́ kárí báwọn ti rí. Àwọn àfáà ni wọ́n fúri iwájú Ọlọ́run. Àfilérí igbó àfáà tó bá pa nǹkan mi pọ̀ mọ́ tiẹ̀ lókun. Àwọn àfáà fúri iwájú Ọlọ́run.
كرمك الله.
Wọ́n kọ́ wa gbogbo tí wọ́n mọ̀, wọ́n fẹ́ lè sọ pé ká yanu káwọn kó sí báyìí, kò pọ́sibú àfi kí wọ́n kọ́ wa.
لولا المعلم، لولا المعلم كان الناس كلهم
Bí ẹ bá sọ̀rọ̀ àwọn àfáà, gbogbo èèyàn pátáláyé, àtọkùnrin àtobìnrin.
مثل البهائم ما قرأوا وما كتبوا.
Ajẹ́tùmọ̀ mi.
مثل البهائم ما قرأوا وما كتبوا.
Excellency, bí ẹ bá sọ láwọn mọ̀álìm, bí ẹ bá sọ láwọn tíṣà, àwọn tíṣà òun lẹ̀ ń fìyà jẹ níjọba tá à ń lò lọ́wọ́ yìí. Àwọn tíṣà aráàlú púpọ̀, àwọn ni wọ́n kọ́ pírẹ́sidẹ̀ntì, vice president, tíṣà ló kọ́ wọn, mínísítà, tíṣà ló kọ́ wọn, Jákèjádò lójú ọkọ yìí, tíṣà ló kọ́ láyé. Àwọn tíṣà òun ni wọ́n ń jìyà yìí.
لولا المعلم.
Ọ̀nà òun lẹ́gbẹ̀ẹ́ ìjọba Nàìjíríà?
لولا المعلم.
Bọ́bá ti gbọ́ àdìgẹ́ àwọn ọmọ Ọlọ́run bá ń dá gbogbo ẹjọ́ àwọn èèbó wọn, wọ́n mọ̀ wọ̀ jẹ́nà lọ etí ọba kírun ọlọ́wà ní ẹ̀dá àdọ̀bálẹ̀ pẹ́pàtàn kọ́ bá kí ẹ̀ màláìka ẹ̀ discipline ẹ̀ kò kírun.
لا.
Wọ́n ná wọn lọ jẹ́nà. Bọ́bá ti ka àwọn Nàìjíríà tá à ń bọ̀ lọ́lọ́wọ́ ni ẹ́ àwọn eléré ibú ìwọ́de ìmọ̀fẹ́ sí mi.
لولا المعلم
Bí ẹ bá sọ̀rọ̀ ọ̀gá.
كان الناس كلهم.
Wọ́n kọ́ wa dídí gbogbo nǹkan ni wọ́n fi mọ̀ wá, wọn ò sì fi mọ́ mọ́ wọn. La ìlà ẹ wo àfa àwa bíi 100 kan wájú òun wà sí àgbáyé bàbá ń ké wáyé. Bùbá ní ọ̀wà lára rẹ̀, èmi ó dìde dúró láàrin gbogbo wa, àwọn èmi ó dìde dúró ń gbé dání. Bọ́ bá wí kan, èmi ò wí àjàmọ́ àánú ọgbà alẹ́ wa kí wàá dago 10 lé ẹ̀ mọ́ tí jẹ́ mọ̀ pé ó ti sú wa. Àwa tá a pọ̀ jì hàn á máa dínkù díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Àwọn máa kọ́ yẹn kéwòn lọ ní wọ́n wá sí àgbáyé. Gbogbo gọ́tẹ̀ ẹnu ọ̀nà rẹ̀ wọn là á kẹsẹ̀ bọ̀ tẹ́ mọ̀ gbọ́ kéwù. Bàbá yìí pé lámì yàtọ̀ lè wà ní lẹ́ẹ̀kẹ́ páálí tó páálí. Àmẹ́mi ọ̀rá yè sá. Bó wí kìíní kan kọ́ kọ́ sójú bọ́ọ̀dù kìíní rí títẹ̀ tó àtúntò ṣọ́ọ̀kì wọ́n máa pè é, èmi ọ̀ máa kọ́, èmi máa kọ́. Wọ́n tún wá ní káwí gbogbo wọn ò wí ibi wọ́n ti á fura ni pé àbá Buhari afa kúmọ̀lá apọ̀jù báyìí lọ́mọ ní akàwàkàrà ó ti sú kálukú ni. Wọ́n wà bú ẹ̀rín, ó ti sú kálukú ní ìwì Ọlọ́run ó ti sú kálukú ni.
لا إله إلا الله.
Àná wọ́n tọ̀ Allahumma salli kọ́ mọ́jú àsálàtù lọ wọ́n wà sí àgbáyé. Allahumma salli ala ọbẹ̀ rẹ̀ nu sẹ́wọ́lẹ̀ lọ́mọ sẹ́lẹ̀ mu mẹ́wàá náà wọ́n ṣe bá wọ́n fara balẹ̀. Èmi ibẹ̀ náà kí n kírun lẹ́yìn wọn. Gbogbo nǹkan wà sí àgbáyé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Allah akbar. Wọ́n kọ́ dákẹ́ lọ gbádà kí wọ́n tó wá pé kí wọ́n tó bẹ̀rẹ̀ fatia. Bàbá tó wá ké tán náà tá a jókòó lẹ́yìn tí yẹn ń sàtáyà yóò sì sàtáyà ń lọmọ ní àtáyà tìlà sákìá tìlà àbá ti ké tiwa tán.
لا إله إلا الله.
Nǹkan kan ò dùn máa fà mí láyé tó tayọ kí ó.
الله.
Bí ẹ bá wá sọ lọ́gàá,
لولا المعلم.
bí ẹ bá sọ la tíṣà,
لولا المعلم.
bí ẹ bá sọ lẹ́yìn àfa wọ̀nyí.
لولا المعلم.
Ń bọ̀ láti máa ha kadàrà báyìí.
كرمك الله.
Alájí Jákàndé, gbogbo ìbò tí ń bẹ lẹ́nu rẹ̀ wá ní oṣù ìbò ní sọ fẹ́ẹ́ dùn ju Yorùbá lọ. Bí ìbá sọ la tíṣà, tíṣà tó kọ́ ní primary sọ́ọ́dà mọ̀mọ́. La ilaha illallah.
لولا المعلم.
Ọ̀pọ̀ ọmọ yìí ẹ wo tíṣà. Ọ̀pọ̀ wa tá a jókòó ń bí tíṣà primary school wa àmọ́mọ́ àmọ́mọ́. Mo sì lẹ́nìkan wọ́n ń pè ní San Adélọ́dún ń bẹ́ lọ́rin. Tíṣà rẹ̀ primary, tíṣà rẹ̀ ní secondary, kò gbàgbé wọn, ó sì rán wọn Mọ́kà. Ọwọ́ arún ara Mọ́kà ń wá ara àgbò ẹran léyà, àgbò ẹran léyà. Èmi ní ìgbé lọ, ní Ọ̀wọ̀ ní ìgbé lọ, tíṣà àtọ̀wọ̀ nu lọ́dọọdún ni o. Láti lọ ló ti ra àgbò kàǹkà, èmi ní wàá gbé lọ. Bá ní ẹ èdè Ọ̀wọ̀ láti sọ ẹ̀yìn lẹ́sà ọ̀ Sani Adélọ́dún láti lọ ni wọ́n fọdún bí àgbé yẹn. Bàbá wọn ti wá ní ọba yóò wá pè wọ́n lóko ọba Ní bẹ́ẹ̀ ni dàbọ̀ jíṣẹ́ òun fọ èèní kú, èèní kú, èmi máa rò pé Ọlọ́run jẹ́ mi wọ́n gùn ni wọ́n ní kú kí ni.
لولا المعلم كان الناس كلهم.
Ọ̀gá rẹ̀ tó kọ níṣẹ́ máa lọ bẹ̀ wò bọ́ bá fẹ́ kí wọn náà dalẹ̀. Ọ̀gá rẹ̀ máa lọ yẹ̀ wò. Àwọn ni wọ́n kọ́ yín A, B, C, D, E, F, G, H, I, J, K. Wọ́n kọ́ ní ìhun tán, wọ́n tún wá kọ́ ní bó ti mọ̀ sópọ̀ mọ́ra wọn. Lọ́wọ́ adi èbó tí wọ́n ń sọ yìí.
الله.
I want to see you. I want to buy something. I want àwọn wọn kọ́ wa. Ǹjẹ́ ara ti wọn mọ́?
لولا المعلم
Ajẹ́tùmọ̀ bí ilé ìbá sọ àwọn àfa.
كان الناس كلهم.
Gbogbo èèyàn yẹn yẹ àbáwá inú rẹ̀ gọ́. Ọmọ wa bá kan lè mú pẹ̀lú ẹ̀. Bàbá rẹ̀ lé mi làwọn kọ́kọ́ bí. Ọlọ́mọsà kẹ́ bàbá náà. Bàbá òun fẹ́ràn mi gba inú ìlọ́lọ̀.
آمين.
الله.
Bàbá ní ìwọ ọmọ kọ́kọ́ bí kí n tó bẹ́lẹ̀ yìí. Ọlọ́mọsà kẹ́ bàbá náà. Bí
آمين.
آمين.
ìbá sọ láwọn àfa inú ìlọ bá a ti ń lọ ní ayé tí wọ́n mọ̀ pàwọ́ là ń lọ yìí, ṣé wọ́n mọ̀?
كان الناس كلهم
Ta ló dé?
مثل البائم
Oṣù mi gèlè tèmi ń bọ̀ ọ̀hún.
ما قرأوا وما كتبوا.
Oṣù àwọn olóṣèlú.
مثل البهائم ما قرأوا وما كتبوا.
Máa bọ̀ oṣù. Mo ṣe láwà yìí.
شاء الله.
Oṣù ní wọ́n ń pẹ́ gbà náà gbogbo wa ẹsẹ̀ 6 ní á 6 feet. Ṣé oṣù ragadi ragadi ilé 6 feet eléyìí náà? Inú rẹ̀ ọmọ ọdún.
آمين.
Àbọ̀ ẹyin náà ni abọ́láńlé, ó bọ́láńlé ni. Ẹ Ọlọ́run o, gbogbo Olúwa yìí ẹ̀kan náà wọ́n fọ àwọn ńlẹ̀ kan. Àwọn oṣù yìí wàhálà ni ẹ bọ́ sí ẹ bá gbé, ẹ bá gbé. Oṣù ń ṣàdúrà lọ́wọ́ lóde. Bọ́ọ̀lù wọn bá mú ọ sọ ọmọ pọ̀ sẹ́ńdì owó kan níjẹta. Èyí ń ti jẹta nù, wọ́n sàn sí àmì torí pé ń ṣàdúrà lọ́wọ́ ni. Ọ̀rọ̀ pé mo fún yín jẹta ọ̀sẹ̀ lè.
يبكي رسول الله.
Ẹ jama ẹni sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Àmọ́ kí n má wàá ṣọ́ọ̀tì ráṣọ̀ yín máa bọ̀ àfa rí lọ. Wọ́n ti gba owó lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n invite. Kí ló fún yín? Oṣù Ọlọ́run ò ní ráàrin fẹsẹ̀ sí. Kí ló fún wọn?
آمين.
Má bí o, má bí mi tí o fún mi. Má sọ. Jákèjádé ìwọ gbọ́dọ̀ sọ kankan. Ó ní òun fún jòkó yìí dúró ná. Múlò ẹ̀kan sí wa pé mọ́kí mo ti gbà tèmi. Wọ́n á sì pé dọ́là tó mọ̀ mú wa ní ẹ̀mú yìí hàn kò sí ìtò mú wá tí èsì dédé. Kí wọ́n sì wá sí lọ. Bó ti wí wọ̀nyí ó ti parí. Ẹlẹ́gbẹ̀rún yìí jàmá ẹni la ilaha illallah.
لا إله إلا الله.
Àpọ̀wọ́ ti pé lọrin nílùú tiwa ni wọ́n ò yàn kàn. Ẹni la ilaha illallah.
لا إله إلا الله.
Ọ̀rọ̀ ìgbàlejò wa kan dé wọ́n jókòó ń bẹ̀ wọ́n. Owó ọpẹ́ ni. Ẹni wọ́n máa bọ̀. Banji Abdulgani ọmọ Banji Toríọlá. Ẹ fún rí ṣé 6 feet eléyìí náà lọ́ba ṣe tán. Wa aleykum salaam wa rahmatullah. Ẹ̀rí wọ́n ti fẹ́ jókòó mbẹ̀ wọn ò kára wọn kún, wọ́n ti fẹ́ jókòó mbẹ̀ wọn. Lórí nínú bákan náà sì jọ nìyí. Bákan náà jọ nìyí. Mo ti mọ̀ pé náà ló mú wa. Ọlọ́run ó gbà. Kìí ṣe èyí téèyàn gbá fún àwọn ọmọ kí ó lè dín bẹ̀rẹ̀ wá yìí.
Ìwà ń gbọ́n tó ń wí ká tètè wí ká mọ́ lọ ní.
يبكي رسول الله.
Afáàrí lọ, ànábì bí ẹkún, ànábì sunkún.
لأجل الاتحاد.
Kí ló pa ànábì lẹ́kún? Ìfọwọ́sowọ́pọ̀ ò sí, ìṣọ̀kan ò sí láàrin àwọn àfa, kò sí ṣọ̀kan. Ibi àti ìjòkó yìí náà ní ìṣọ̀kan wa mọ́. Àmọ́ Ṣéèkù Tajul Adabi òun wá yọ̀ yìí kó òun mú ọmọ akéwù tiẹ̀.
رحمه الله.
Gbogbo ọmọ akéwù mi bí ẹ bá ti ríra yín, ẹ dọ́ máa yá. Sẹ́ni pé bàtà báyìí mi gbọ́n bọ̀ mọ́ dá wà sí lónìí. Bá a fagbà ti wí nù. Ẹ fẹ́ràn ara yín anywhere, any angle, any corner. Tẹ́lẹ̀ ọmọ àdàbí àbá pàdé ara yín, ẹ ti dọ́mọ ìyá, ẹ fìfẹ́ hàn. Àdàbí yà ó sì ní sí ní ọ. Àáfàá làwa ní. Ìkìlọ̀ àáfàá wa Tajul Adabi nù ní rahimahullah.
الله تعالى.
Ìfọwọ́sowọ́pọ̀ ò sí mọ́. Èébú là ń búra wa nísìnyí. Bẹ́ẹ̀ lómi bá ti wọnú ilé tọ́lọ́run ní orí 1,500 tí èrà dátà. Níta fi mọ̀ pé yàrá ìyá rẹ̀ lójókòó, kọ́tìnì ní ọ̀dọ̀ tí yọ́ máa wo ràkọ̀ràkọ̀. Yọ́ wá sálámà ọ̀fẹ́ bẹ́ẹ̀ búnú. Èsì ọ̀rọ̀ wa lọ káńtébù kò ló ń kà mọ́. Gbogbo àwọn àgbààgbà àfáà ni wọ́n yọ owó wọn tán. Èébú ò sì wá ní ìmọ̀. Àbájákẹ́ndé, èébú kò ní ìmọ̀ láyé lónìí nígbà Facebook yìí dé. Èébú ò ní ìmọ̀. Tọ́ba burú mi nísì ìkẹ̀mọ́ ọlọ́run ní pé àwọn tí ọkọ̀ mi ń kéwú tí wọ́n ní wo tíra gan, wọ́n ti bà tí wọ́n jẹ́ pẹ̀lú èébú. Kí wọ́n á tẹ̀lé?
وقال لمكة.
Kí ló wí?
وقال النبي لمكة.
Anabi wa dájú kọ Mẹ́kà, anabi fèsì Mẹ́kà báyìí.
لولا أن أخرجت فيك.
Anabi ní wọ Mẹ́kà, bí ìbá ṣe pé Ọlọ́run ní kí n jáde.
لمكثت فيك.
Inú Mẹ́kà ní ma gbé, ìní kú inú Mẹ́kà yìí, inú rẹ̀ ní ma gbé, àmọ́ Ọlọ́run ní kí n jáde.
فقال الله تعالى يا محمد.
Ah, ààrẹ Yorùbá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwẹ̀ ẹ̀yìn Èkó, bọ́lọ̀ bá ń fà wá Ìlọrin ní 100 ládàá. Sẹ́ráwẹ̀ ẹ̀yìn Èkó, ẹni ọba gbà dáadáa bọ́lọ̀ ti ní àgbà, ẹ mọ̀ lọ gba bí 5 million. Èmi ò rí bí ẹ kọjú sí tẹ̀rí tí ó ba àwẹ̀ jẹ́. Ẹlòmíì gan ọmọ kan bẹ́ẹ̀ nú àwẹ̀ bọ́lá ò ti ṣe kólé lọ́wọ́ tó ṣe hàrìmọ̀ hàrìmọ̀ iná lọ́sọ̀ wọn fi bọ́ báyìí láàrin yẹn bí wá sí nílọrin kí iye òun náà ti mọ̀ pa ń gbá àwẹ̀, ó ti mọ̀ pa ń gbá àwẹ̀. Now.
فقال الله تعالى يا محمد.
Ọlọ́run wà nẹ́bì, ìwà nẹ́bì.
لا تبكي.
Má sunkún mọ́.
لا تبكي.
Ànábì, má sunkún mọ́.
وأنت حل بهذا البلد.
Wa anta hillun bihadha albaladi. Ṣebí ní Mọ́kà yìí, ọmọ àlàálì ni ó ń bẹ̀, má sunkún mọ́.
لقد أسعدت أقواما باتهانهم.
Ẹ̀yin ìlú wa ní mo sì tẹ́ pè mí. Ìṣọ̀kan ìṣọ̀kan tẹ̀ wá ń wí, àwọn ìjọ kan ti ṣe ríire lọ́dọ̀ Ọlọ́run látara ìṣọ̀kan, ìjẹ́ kan ṣoṣo, ìdíra ẹni mú, ìwà lọ́kan ṣoṣo. Kọ́dà àwọn òṣèlú wa wọn ò lè ṣọ̀kan. APC ọ̀tọ̀, PDP ọ̀tọ̀. Kí wọ́n sì ṣe mítìnì wọn, kí wọ́n ṣe díjọ́ kejì ọ̀tọ̀ Ọlọ́run tó kún ọmọ yẹn náà fílà lọ. Please call me back to the meeting. Meeting ní ewu, meeting ní bẹ́ẹ̀tì. Ẹ̀sùn ma, meeting ní bẹ́ẹ̀tì bá wa lórí náà gbogbo meeting yìí. Kéwù wọlé.
كقوم يونس.
Kàkà mi Yunusa, gẹ́gẹ́ bí ìjọ Yunusa, ìṣọ̀kan ni wọ́n ní. Anábì Yunusa, ìṣọ̀kan làwọn ìjọ rẹ̀ nígbà wọn ọ̀rọ̀ anábì Yunusa mọ́. Wọ́n wá sowọ́ pọ̀.
خرجوا مع نعمه.
Nígbà táwọn dé, anábì Yunusa kọ́kọ́ wo sọ́mà gẹ́ìmọ̀n.
لا إله إلا الله.
Gẹ́ìmọ̀n, sọ́mà pọ́n. Ìgbọ̀ ya aswad, ó pọ̀ pípọ́n, sọ́mà dúdú, wọn ọ̀rọ̀ anábì Yunusa mọ́ àwọn ìjọ rẹ̀.
Sánmà dúdú. Ńgbà ya tùdáhìnù ńsèfì nǹkan dé. Àjọ Yunusa wa ń wò pé ńgbà tá a rárá àlẹ́ Yunusa àlẹ́ Yunusa wò pé eléyìí ni kí n dúró. Ìwọ Ọlọ́run ò ní dúró de táìmù kan. Àlẹ́ Yunusa kálẹ̀ ni o. Ọlọ ni àwọn àjọ rẹ̀ wá pera wọn nígbà tá a rà nàbí wa mọ́ yìí.
خرجوا مع أنعامهم.
Gbogbo wọn wá jáde kú ònú lé pátá. Ẹ wò ṣọ̀kan. Máa nàámì àtàwọn ẹranko wọn, àwọn dábàá wọn, wọ́n wá kó àwọn ẹranko síwájú. Ẹni ọlágùntàn mẹ́fà, ẹni ọlẹ́sìn ẹyọ kan, ẹni oní kẹ́tẹ́kẹ́tẹ́, ẹni ọládìyẹ, ẹni oléwúrẹ́. Wọ́n da gbogbo nǹkan ọ̀sìn wọn síwájú. Àwọn náà wá tẹ̀lé. Wọ́n wá mú ọmọ, wọ́n gbọmọ lọ́wọ́ ìyá eléyìí, wọ́n gbé fún ìyá mi, wọ́n gbọmọ lọ́wọ́ tọ̀hún, wọ́n gbé fún ìyá eléyìí. Àwọn ọmọ ń ké wẹ́ wẹ́, àwọn náà wọ́n lọ fèsì ìyá Ọlọ́run yẹn pétọ́ bàtà ànábì wa ẹ̀jẹ̀ lọ pàdé ẹ̀.
وباقوا جميعا.
Ọmọdé ń sunkún, àgbà ń sunkún.
في أرض صعيد.
Wọ́n wá kóra wọn lọ bí àyè kan tó fẹ̀ tó gbára wọn. Ẹjọ́ máa wọ Ọlọ́wọ̀n ọ̀hún sọ́mọ̀ ní sèfì. Ọ̀gá wa láàrin mọ́ yìí. Bàbá náà mọ ẹgbẹ́ Ọlọ́run sì ń wọ́ wá àwa ni. Wàláhì gbogbo ẹ̀yin tẹ́ ẹ dèèyàn, ẹ ṣàánú àwọn tí ò tí ì dèèyàn, ẹ ṣàánú àwọn tí ń bẹ lábẹ́ yín. Ìwọ ń jọ̀gá, ọmọọṣẹ́ rẹ ni wọ́n lé léyìn, wọ́n lówó oṣù tí ó ti tó jẹ owó oṣù. Ọ̀ wá rí kankan tó fi ràn lọ́wọ́. Ó pè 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 ó gbé ọkọ̀ mẹ́sẹ̀jì kọ mẹ́sẹ̀jì ọ̀ká ha ìwọ náà bọ̀ wá sánná nì.
لا إله إلا الله.
Kò sọ́gbọ́n tó lè dá. Mo rò pọ́n náà nìyá yín. Ẹ̀yin aláwẹ̀, ẹ súnmọ́ yín dáadáa tọ́lá àwọn táwọn fi ń rọ́ gbogbo ẹ lọ nípa àwọn èèyàn mọ̀ pé ànábì ti kú o. Àwọn alájà náà.
فعفى الله باتهانهم.
Ẹ wá wọ Ọlọ́run, ẹ̀yin mo ṣe Ọlọ́run wá wò wọ́n pé la ìlà ẹ̀ rí ànábì yín mọ́ lẹ́kúkú wá fèsì rí Ọlọ́run. Ọlọ́run ní mo sì mójú kúrò fún yín. Ẹ wò ṣọ̀kan, ìṣọ̀kan òun lẹ́yìn ò ní síríìtì eléyìí kò ní bá síríìtì tọ̀hún ṣe, síríìtì tọ̀hún kò ní bá síríìtì tọ̀hún ṣe, ìyà ó máa jẹ yín. Torí bí tọ́ yẹ kẹ́ ẹ pa wọ́pọ̀ pé ẹ̀yà lọ rí àyẹ̀ sẹlẹ̀sì kí gbogbo wọn dà lọ ẹ̀rí. Ẹ̀kọ́ mọ̀ pé àwọn lọ a lè lọ bẹ́ẹ̀ ẹ̀rí nǹkan. Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ lọ lọ́dà yóò wà ní ẹ̀yìn mélòó lẹ wáyé, àwa síríìtì mẹ́fà la wáyé. Ókè síríìtì mẹ́fẹ̀ẹ̀fà mo fún yín ní sólà 10 10. Ẹ̀wọ̀n tí ṣọ̀kan lọ pè wálé lẹ́ẹ̀ máa dẹ̀ fún yín ní bọ́ọ̀lù kọ̀ọ̀kan. Ẹ̀wọ̀n tí ṣọ̀kan pè wálé. Àmọ́ gbà tẹ́ ẹ̀ bá ń bára.